Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ nípò.
Gbogbo àwọn Fúlàní tí wọ́n mú, báwo ni wọ́n ṣe ń ṣe wọ́n? Àwọn fans wa ló kàn sí wa pé lórí ìkànnì pé kí wọ́n bá ṣèwádìí. A gbọ́ pé wọ́n rán wọn kan lọ sí ẹ̀wọ̀n gbére. Ṣé gbogbo wọn náà lọ́mọ máa rán lọ sẹ́wọ̀n gbére ni pé ó jẹ́ kí wọ́n máa pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ wo, ẹ ti mọ̀ wípé táwo ò bá ti rí báyìí, àwa kì í sọ èyí tá a bá sọ gan ajẹ́pá ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pápátá lágbo òṣèré. Ṣe rí nínú fídíò yìí, ọ̀pọ̀lọpọ̀ fídíò lẹ máa wò nínú àwọn fídíò yìí. Arákùnrin tẹ́ tún wò lórí screen yìí, òun náà ti bá àwọn Fúlàní pàdé rí, tó jẹ́ pé awakọ̀ ni, ó jẹ́ alágbára, alákìkanjú èèyàn ni. Gbogbo àwọn experience tó ti ní pẹ̀lú Fúlàní, ó túbọ̀ máa sọ fún yín. Ṣé wọ́n ń pa wọ́n ni tí wọ́n bá ti mú wọn? Àwọn tí wọ́n ń pa ọ wà ń bẹ̀ tó nípa àwọn gan sì ní àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí tá a máa tú fún yín nínú àwọn fídíò yìí. Àwọn kan wà tó yẹ pé kíjọba ti bá ti mú wọn, ọlọ́ ń pa wọ́n ni, ṣùgbọ́n wọn ò sọ síta. Àwọn kan tún wà tó jẹ́ pé wọ́n rán wọn lẹ́wọ̀n egbére ni. Ẹ̀wọ̀n gbére tó dẹ̀ rán wọn yìí, ìyẹn ó burú jáì, nítorí pé àwọn náà ti pààyàn. Ẹni tó bá dẹ̀ pààyàn, ó di dandan kí wọ́n pa á. Ó ṣeé ṣe kí wọ́n padà fi àwọn tí wọ́n fi lẹ̀ tí wọ́n ní kó máa lọ sí ẹ̀wọ̀n yìí, ó ṣeé ṣe kí wọ́n padà fi wọ́n sílẹ̀, torí pé ìjọba ti padà fi oríṣiríṣi àwọn èèyàn náà sílẹ̀, tó jẹ́ pé àwọn tó join ní Boko Haram ńgbà náà, tí ìjọba sọ pé à wọ́n ti padà born again ni ó, wọ́n ti fààyè wọn lẹ̀ fún Ọlọ́run, ó yá, ẹ̀ máa lọ gbé nínú ìlú padà. Bóyá ara wọn náà ló tún form àwọn Fúlàní ajínigbé yìí, bóyá ara wọn náà ló tún form ẹ̀. Ṣùgbọ́n ẹ ká kọ́kọ́ gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí lẹ́nu bàbá wa yìí tí Yorùbá Gidi tán interview wọn. Ẹ ọ sọ oríṣiríṣi experience. Ẹ wá wo bí àwọn Fúlàní agbébọn, ẹ wo bí wọ́n ṣe ń operate, ẹ wá wo bọ́ yẹn operate, ká lè kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́ ni. Àwa náà sì ní àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí tá a ṣe máa tú fún yín. Ó yẹ ká sáré gbọ́ tiwọn.
Pẹ̀lú àwọn aráabí, ẹ ti ṣalábàápàdé àwọn bandit rí?
Bẹ́ẹ̀ni.
Àwọn agbésùnmọ̀mí?
Bẹ́ẹ̀ni olóòtú, mo ti operate dáadáa tí mo ti lọ gba àwọn èèyàn lẹ̀ dáadáa.
Lọ́dọ̀ àwọn tí ń jíyàn gbé?
Lọ́dọ̀ àwọn tí ń jíyàn gbé. So mo ti gba àwọn èèyàn lẹ̀, mo ti lọ sí operation mẹ́ta tí mo ti fi gba àwọn èèyàn lẹ̀ ń sìn.
Lọ́dọ̀ àwọn bandit?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń jíyàn gbé?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń lò bọ́n.
Ẹ à wọ́n ń lò bọ́n, èmi náà mọ̀ pé wọ́n ń lò bọ́n. Ẹ àwa èmi náà mọ tiwọn náà a ti ṣe é mọ́ṣẹ́.
Ẹ ti ṣe mọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Jagunjagun lẹ́yìn ni?
Ah, ẹ ṣé olóòtú, tẹ́ bá pè mí ní jagunjagun, ẹ rí sọ, torí mo ti jagun rí. Mo rántí ogun tó ṣẹlẹ̀ nígbà ayé Ìjọ àti Ìlàjẹ l'Ondo State, ọdún 1998. Nígbà yẹn, mo jẹ́ kan lára wọn tó jagun yẹn. So ibi kásá gbé láti ibẹ̀ yẹn sá ni a ti bẹ̀rẹ̀ sí nọsẹ̀ síta, a ti bẹ̀rẹ̀ sí nọsẹ̀ síta. So Ọlọ́run dẹ̀ ń fún mi ṣe, torí lẹ́yìn ìgbà yẹn tí mo jagun yẹn, tí mo jàjàyè, èmi náà tó jáde sọ̀rọ̀ ara mi, mo tó tọ̀ àwọn àgbà lọ, wọ́n dẹ̀ tó fọ̀nà hàn mí, ibi báyìí ló yẹ kí n gbà, ibi báyìí ló yẹ kí n gbà. Wọ́n dẹ̀ ń gbà á. Ewé ń jẹ́, ewé àti egbò ń jẹ́ tí mo nígbàgbọ́ sí sà.
Ọmọ ìbílẹ̀ pọ́nbélé lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni sà.
Àbí oníṣẹ̀ṣe ni yín ni?
Mi ò ṣe oníṣègùn sà. Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ẹ já wá wò báyìí, kí ni àjọṣe tí ń bẹ láàrin ẹ̀yin àti bandit?
Ẹ ṣé olóòtú, kò sí àjọṣe kankan tí ń bẹ láàrin èmi àti àwọn bandit. Lóòótọ́, ibi iṣẹ́ mi, pẹ̀lú agbára tọ́lọ́run fún mi tí mo dẹ̀ jogún lọ́wọ́ àwọn àgbà, wọ́n jí àwọn èèyàn gbé níbi iṣẹ́ mi.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Awakọ̀ lèmi, mo máa ń ná Abuja, Kano, Port Harcourt, Kaduna.
Ẹ̀ ń wa Tírélà?
Irọ́, Hummer bus. Bẹ́ẹ̀ ni, mo máa ń lọ sí Enugu, Ìkànmú, Abakaliki, Ebonyi, Port Harcourt. Gbogbo ẹ̀ ni mo máa ń ná. So company mi lọ́jọ́ yẹn ni wọ́n kàn pè mí pé Torí information yẹn ń délẹ̀ pé ah, wọ́n jí driver wa kan gbé. Driver yẹn dẹ̀ jẹ́ni tí mo mọ̀ dáadáa pẹ̀lú àwọn èrò tó wà nú ẹ̀. So Ní ọdún tó kọjá lọ yìí, oṣù kọkànlá ọdún tó kọjá lọ, 2025 yìí.
Lọ́dún wo nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ibo náà ti jí wọn gbé?
Ní Kaba, Kogi State. So ìgbà tí ọ̀gá mi dẹ̀ sọ pé òun negotiate pẹ̀lú wọn, good and fine, ó láti gbé owó yẹn fún mi tó jẹ́ ₦60 million.
Báwo náà ṣe rò pé ẹ̀yin lẹ máa lè jẹ́ṣẹ́ yẹn?
Ah, àwọn kan pè mí nì torí èmi nìkan ni Yorùbá tó wà ní ibi iṣẹ́ yìí, gbogbo àwọn tó kù ọmọ Ìgbò ni. So wọ́n dẹ̀ sọ fún mi wípé, ah, Ọlátúnjí, pé ó ti ṣẹlẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kò sẹ́ni fẹ́ lọ o, pé báwo wà ní? Mo dẹ̀ ní, ọ̀gá, kò sí problem, màá lọ. So mo dẹ̀ ṣàyà gbangba, mo dẹ̀ lọ dẹ̀ gbé owó yẹn on the 16 oṣù kọkànlá 2025 yẹn náà ni mo dẹ̀ gbéra ni mo rìnrìn àjò yẹn.
Ṣáwọn ọlọ́pàá ò gbọ́ sí i? Ṣé àwọn ọ̀gá yín, iléeṣẹ́ yín ò pariwo fáwọn ọlọ́pàá pé wọ́n ti jí òṣìṣẹ́ gbé ni?
Ah, wọ́n pariwo, àwọn ọlọ́pàá gbọ́. Kódà àwọn ọlọ́pàá ní Kàbá gbọ́, àwọn police station area e police command nínú Festac gan wọ́n gbọ́. So wọ́n ṣe ìwọ̀nba tí agbára wọn lè ṣe. Kódà ó rán lọ́ọ̀yà lọ sí Kàbà, gbogbo ẹ̀. Kódà àwọn amóhùnmáwòrán kan, gbogbo wọn ló gbé ìṣẹ̀lẹ̀ nígbà tó ṣẹlẹ̀. So nínú ìṣẹ̀lẹ̀ ń dẹ̀ ní àwọn òṣìṣẹ́ àwọn ọmọ ológun náà ń bẹ ń bẹ̀. So mo dẹ̀, Ọlọ́run dẹ̀ fún mi ṣe ṣá, mo lọ gbà wọ́n lẹ̀, mo dẹ̀ gbà wọ́n lẹ̀, mo dẹ̀ kó wọn dé, àwọn tó wà live, mo kó wọn dé.
Wọ́n á tó mélòó tẹ́ kó dé?
Àwọn méje, ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́rin.
Ọkùnrin mẹ́ta, Lẹ́gbàálẹ̀ lẹ́nu kìnìún àwọn ajínigbé.
obìnrin mẹ́rin, bẹ́ẹ̀ ni. àwọn Bandit, bẹ́ẹ̀ ni sà.
Ní inú ẹ wá jáwó ibi tẹ́ ẹ ti lọ kó wọn yẹn, bóyá bí inú ilé kan náà kàn kó wọn sí àbí ní street àdúgbò kan ní Kaba?
Ẹ ṣe, olóòtú. Ibi tí mo ti lọ kó wọn yìí nínú forest yìí, tí mi bá rìn pẹ̀lú mọ́tò, mo rìn 4 hours ńbẹ̀ nínú forest yẹn.
Pẹ̀lú mọ́tò?
Pẹ̀lú mọ́tò. Kódà mo tún dé community kan gan pàápàá, àwọn community youth yẹn, wọ́n tó jáde sí mi pẹ̀lú ọ̀kadà, wọ́n tó lé mi bá, wọ́n block mi bọ̀. Wọn ò mọ̀ pé owó ń bẹ nínú mọ́tò bọ̀. Mo sáà lo ọpọlọ tọ́lọ́run fún mi wípé ẹnìkan ló pè mí fún charter láti wá gbé, torí wọ́n láwọn ò tí ì ríru mọ́tò yẹn rí ní community yẹn.
Ah, irú mọ́tò wo ni mọ́tò ọ̀hún?
Ọmọ bọ̀ọ̀sì ni. Tẹ́ bá dẹ̀ wo community yẹn lóòótọ́, mo lè sọ fún yín pé ọ̀kadà nìkan ní nọ́ọ̀bẹ̀ yẹn.
Báwo wá ní ibi tí ó jẹ́ pé wọn kì í lo mọ́tò ńbẹ̀, bó o ní ọ̀nà mọ́tò ṣe débẹ̀?
Ẹ sọfà tẹsẹ̀ bá ti gbabẹ̀, tó bá ti jẹ́ driver gidi, àmọ́ bá ṣe máa pẹgbà pẹgbà pẹgbà. So mo sáà continue ìrìnàjò yẹn, mo ń lọ. So lọ́rọ̀ kan ṣá, informant wọn, bóyá agent náà dẹ̀ máa ń pè ní informant wọn, ló kọ́kọ́ jáde sí mi. Kò ṣe long story ń bá ní kí n máa sọ bí ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀, ọ̀nà ẹ̀ gùn gan.
Ẹ ṣàlàyé fáwọn bó bá ṣe, a ò kánjú.
Ok, ẹ ṣé, olóòtú. So ọ̀gá mi send phone number mi sí wọn pé driver tó ń gbowó yẹn bọ̀ nìyí. Kódà company gan, company tó gbajúgbajà ni tí mo lè dárúkọ ẹ̀. Tẹ́ bá débẹ̀, ẹ lọ béèrè ìṣẹ̀lẹ̀ tí mo tẹnu bọ̀ yìí, sódà ẹ lè lọ béèrè ńbẹ̀, wọ́n á sọ fún yín pé bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn.
Báwo lẹ ṣe mọ̀nà ìpè, lẹ ṣe mọ̀ pé ibi báyìí pàtó lẹ fẹ́ wá àwọn èèyàn yẹn sí?
Ẹ ńgbà tó ọ̀gá mi ti fún mi, tó ti send phone number mi sí wọn, so ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, mo ti wà nílé ìsà, ikọ̀ wọn ti wọ orí fóònù mi.
Iléṣà?
Bẹ́ẹ̀ ni sà. So kọ́ wọn ti wọ orí fóònù mi, torí normally a ti gbọ́ pé Kàbà náà ti jí wọn gbé. So ọ̀gá mi dẹ̀ ti send phone number mi sí wọn, wọ́n ti pè mí bó mo wà, mo dẹ̀ sọ fún wọn pé mo wà ní.
Ẹjọ́ ń sọ òyìnbó àbí ẹjọ́ ń sọ Yorùbá?
Yes. Broken lájọ máa ń sọ. So broken tájọ máa ń sọ náà lájọ máa ń sọ. So
Broken yẹn, pidgin yẹn dán mọ́rán lẹ́nu wọn.
Ó dán mọ́rán lẹ́nu wọn dáadáa. So ìgbà tí mo continue ìrìn àjò yẹn sá, wọ́n sá fún mi ní time tí mo fi gbúdọ̀ drive dé ìlú Kàbà. Wọ́n fún mi ní 2, torí ìgbà tí wọ́n bi mí léèrè pé bó mo wà, mo sọ fún wọn pé mo wà nílé Ìṣà. Wọ́n ní mo gbúdọ̀ drive dé Kàbà by 2. Mo dẹ̀ ti wo ohun tí time sọ, mo sáà ní wọ́n Ọlọ́run máa fún mi ṣe ṣá. Mo wá bẹ̀rẹ̀ sí drive lọ. Ìgbà tó lọ́ọ́ máa help mi, kò sí ọlọ́pàá tó dá mi dúró.
Security agents bọ́n ṣe pọ̀ tó, anybody wọn ò dá mi dúró.
Ẹ wọ́n rí yín ni?
Wọ́n rí mi. Wọ́n bóyá Ọlọ́run náà ló gbàkóso ṣá. So mo sáà dé Kàbà yẹn ní 1:30. Gbàtí mo dé Kàbà ní 1:30, mo láti pe nọ́mbà wọn, nọ́mbà wọn ò lọ. Ọmọ wa text message, message yẹn lọ. So Bẹ́ẹ̀, no, normal normal message.
Ní WhatsApp?
So mo text message yẹn, bó ṣe lọ, mi rò pé ó ju ìṣẹ́jú 5 tí àwọn people yẹn fi pè mí pé bó mo wà. Mo á ṣàlàyé pé ibi báyìí báyìí mo wà.
Ìyẹn ní Kàbà?
Ní Kàbà.
Ibo lẹ wà lásìkò tán pè yín?
Tí èèyàn bá ń bọ̀ láti Àkúnù, Ondo State, èèyàn ti wọ Kàbà already. Ẹ kọjá ibì kan tí àwọn ọmọ onímọ́tò tó máa ń gba emblem wọ́n máa ń pọ̀ síbẹ̀ yẹn, tá a bá ti kọjá bẹ̀ díẹ̀, so ibẹ̀ yẹn mo ti dúró sí tí mo ti pè wọ́n, tó wá fún mi ní direction ibì kan pé block industry kan wà nítòsí environment ibẹ̀ yẹn, kí n park tó rọ́jọ́ ọjọ́ Sunday mo láti park síbẹ̀. So ìgbà tí mo park síbẹ̀ yẹn fún bíi 1.5 hours ṣá náà tó pè mí pé kí n kúrò ńbẹ̀. Mo láti tó kúrò ńbẹ̀, wọ́n tún sọ fún mi pé kí n padà lọ sí Òkéné. Mo tó gbéra, mo tún tẹkọ̀ létí, ó tó dòkéné. Mo tó dòkéné, mo tó dúró ibi tó tún ní kí n dúró sí lẹ́gbẹ̀ẹ́ ilé epo kan. Mo tún dúró síbẹ̀, wọ́n ń pè ibẹ̀ Total níbẹ̀ yẹn. Mo dúró síbẹ̀ fún bíi wákàtí 2. Bẹ́ẹ̀ni, lẹ́yìn wákàtí 2, wọ́n tó pè mí pé kí n gbéra, kí kúrò ńbẹ̀ yẹn. Mo láti tó kúrò ńbẹ̀, wọ́n tó sọ fún mi pé kí n lọ sí Ọbájánà.
Ọbàjánà.
Bẹ́ẹ̀, níbi iléeṣẹ́ side ibi iléeṣẹ́ Dangote. Mo débẹ̀.
Ọ̀nà
tó lọ sí Àbújá, bẹ́ẹ̀ ni. Wàá mo débẹ̀, ibi tán tó sọ fún mi pé kí position mọ́tò mi, mo tó position síbẹ̀. Bẹ̀tí tí kankan máa ń discover ni pé àwọn ọlọ́kadà máa ń kọjá.
Nígbà tẹ́ bá dúró.
Ẹ̀hẹ́n, wọ́n máa kọjá. So mi wàá mọ̀ bóyá àwọn yẹn ló máa ń fún wọn ní formation, bẹ́ẹ̀ mi kàn ṣe rò ó ní ti tèmi ni o. So ìgbà ó yá tí mo ti wà ń Kàbà yẹn, tílẹ̀ ti fẹ́ máa ṣú, àti wọ 7, 7:30 to 8.
Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ni. So wọ́n wá pè mí pé kí n gbé mọ́tò mi, kí n máa bọ̀ ní ìlú kan.
Ìlú wo?
Ìlú yẹn, wọ́n ń pe ìlú yẹn ní Òkèdayọ̀.
Òkèdayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá mẹ́yẹn?
Ní Kogi ń bẹ̀. Òkèdayọ̀, àwọn ará Kogi tó bá ń gbòtò, wọ́n máa wọ́n mọ ìlú yẹn. So mo bá tẹrí bọ ọ̀nà yẹn lọ́jọ́ náà, ọ̀nà yẹn lólí road ni. So mo bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn.
Ọ̀nà yẹn dá.
Ó dá, bẹ́ẹ̀ ni. Kódà ọ̀nà yẹn, Fúlàní area ni. Gbogbo environment yẹn, Fúlàní area ni. So mo tẹ́rí sí, mo tẹ́rí sí. Gbà tí mo dé Òkèdayọ̀ yẹn, àwọn ọmọ Òkèdayọ̀ yẹn, wọ́n fọ̀kadà lé mi bá, wọ́n block mi. Wọ́n mọ̀ pé owó wà nínú mọ́tò mi, pé kí ni mo wá mú nílùú yìí, pé ọjọ́ táyé àwọn ti wà, wọn ò ríru mọ́tò bí eléyìí.
Kó wá sọ́dọ̀ àwọn.
Kó wá sọ́dọ̀ àwọn. Ìgbà sọ fún wọn pé ẹnìkan ló pè mí fún charter, charter ni mo fẹ́ wá gbé. Ibi tí a ti jọ tán ti gbọ́rọ̀ charter tí wọ́n ti relax, ẹnìkan wà lára wọn ń bẹ̀, ìyẹn gba passenger side Wọlé, ló káwọ́ lórí window báyìí.
wọlé.
Ó bá sọ fún mi pé, "Bàbá," pé sẹ́yìn lẹ̀ ń bọ̀ láti òyìnbó ló sọ ọ́, "Na you dey come for Asaba?" I say, "No, I'm from Lagos." It's okay. Ó ní àwọn tí mo fẹ́ wá bá yẹn, brother òun ni wọ́n, pé kí n pè wọ́n. Abẹ́ẹ̀ ni mo láti wá gbójú sókè, mo wá tó tún wò. So àwọn tó ń bá mi jà, mo tó wá wò wọ́n pé, ah, àwọn eléyìí ò mọ adúrú èèyàn tó dúró tì wọ́n ni.
Ẹni tó bá yín sọ̀rọ̀ òun, Yíbò lòun ni àbí Haúsá bí Yorùbá?
Haúsá, Haúsá ni. So ìgbà tí mo wá pé tó ní kí n pe àwọn brother àwọn yẹn, ìyẹn àwọn bandit tí mo lọ bá, mo wá pè wọ́n, wọ́n wá sọ pé fún mi pé kí n gbé fóònù fún un.
Ah. Ó dẹ̀ wà láàrin àwọn aráàlú.
Ó dẹ̀ wà láàárín àwọn aráàlú. Mo láti wá gbé fóònù fún wọ́n, jọ sọ̀rọ̀ Haúsá wọn, ìdí Haúsá wọn náà jọ sọ, mi ò gbọ́ Haúsá.
Gbogbo àwọn aráàlú náà tán dá yín dúró yẹn náà?
Tó wà bẹ́ẹ̀, wọn ò gbọ́ Haúsá.
Àwọn ò gbọ́ Haúsá?
Wọn ò gbọ́ Haúsá.
Yorùbá làwọn.
Yorùbá, àwọn kan sọ Yorùbá nínú wọn, àwọn kan sọ èdè Kogi nínú wọn. So ìgbóyà tán jọ sọ̀rọ̀ títí títí tí wọ́n ní kó dá fóònù padà fún mi, ó dá fóònù padà fún mi.
Ẹ̀yin ò gbọ́ gbogbo nǹkan sọ?
Èmi ò gbọ́ gbogbo ohun tó ń sọ.
Ẹ gbọ́ Haúsá?
Mi ò gbọ́ Haúsá.
Ẹ gbọ́ Fúlàní?
Mi ò gbọ́ Fúlàní.
Pidgin àti Yorùbá lẹ gbọ́.
Pidgin àti Yorùbá lèmi gbọ́. So ìgbà tó dẹ̀ dá fóònù padà fún wọn, láti wá sọ fún mi lórí fóònù pé kí n jẹ́ kó wọnú mọ́tò mi, Kó máa lead mi bọ̀. Bó ṣe kó wọnú mọ́tò mi ní, ó jókòó síwájú, ó bẹ̀rẹ̀ sí ń lead mi lọ. Bá ṣe kúrò láàárín àwọn èrò nìyẹn. Ìrònú wọn pé bóyá ẹni tí mo wá gbé ní charter ọ, bóyá ara àwọn ló wá mú mi ń bẹ̀. So a ṣáà continue ìrìn àjò yẹn nínú forest yẹn. Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ bí eré bí àwàdà nísìnyí, ó ti wọ bí nǹkan bí aago 10 alẹ́. So ìrìn àjò yẹn continue, ó ṣáà ń lead mi lọ, mo ń wọnú forest yẹn lọ, ó lead mi lọ, mo ń wọnú forest yẹn lọ. Ìgbà tó máa di nǹkan bíi 12, mo rí i pé Bẹ́ẹ̀ ni, mo rí i pé ọlọ́kadà jáde sí mi lẹ́yìn.
12 lóru? Ó ń tẹ̀lé yín?
Ó ń tẹ̀lé mi. So ìgbà tó ọlọ́kadà yẹn jáde sí mi, mo ti wo Mirror mi, mo ti rí i pé àwọn mẹ́ta àtẹniwọ̀kadà pẹ̀lú àwọn méjì tó gbé, mo dẹ̀ ti rí wọn pẹ̀lú aṣọ ọmọlógun, pẹ̀lú ìbọn.
Mirror. Aṣọ sójà.
Bẹ́ẹ̀ ni. So pẹ̀lú ìbọn lọ́wọ́, wọ́n sáà ń lọ, wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn, mo sáà lọ, wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn. Nígbà tó máa di nǹkan bíi after 12, n tí mo kàn sáà dáadé gbọ́ ohùn kan ni pé, "Driver, park!"
Láti inú igbó?
Láti inú igbó. So kó tó wá di pé mo park yẹn, iná full light mi, mo ti fi wo wájú. So iwájú tí mo ti fi wo, mo ti rí i pé àwọn márùn lápá ọ̀tún, àwọn márùn lápá òsì. Mo láti wá pa ignition mi, mo wá pa full light mi, mo wá ṣí fìlà rí mi, mo wá káwọ́ sókè, mo bọ́lẹ̀. Wọ́n surround mi, gbogbo wọn jẹ́ 14 number. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn dẹ̀ wà pẹ̀lú AK-47 lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan nínú wọn, yàtọ̀ sí agent wọn tó tẹ̀lé mi lọ, tó lead mi lọ yẹn. Gbogbo wọn wà pẹ̀lú AK-47 lọ́wọ́. To the extent mo wá observe nǹkan kan bẹ̀, mo rí i pé gbogbo ìbọn tá ń gbé lọ́wọ́ yẹn, magazine tí wọ́n máa ń kó ọta sí yẹn, mẹ́ta mẹ́ta ní tẹnì kọ̀ọ̀kan nú wọn.
Mẹ́ta mẹ́ta ni wọ́n kó dání?
Bẹ́ẹ̀ ni. Wọ́n kó dání, ìbọn kọ̀ọ̀kan gbé ìyẹn.
Ok, ìbọn kan yóò ní Mẹ́ta.
Ìbọn kan, magazine mẹ́ta. Bẹ́ẹ̀ ni. So ìgbà tí wọ́n surround mọ́tò mi, tí wọ́n wo mọ́tò mi, wọ́n rí owó yẹn ń bẹ̀, wọ́n ní kí n start, àtó bẹ̀rẹ̀ sí ń lọ.
Wọ́n kó sínú ọkọ̀ pẹ̀lú yín?
Wọ́n kó sínú ọkọ̀. Wọ́n tẹ̀ tó sọ fún mi pé kí tan AC, wọ́n tó tan AC. Wọ́n ṣí ilẹ̀kùn ẹ̀gbẹ́ ilẹ̀kùn ọmọ bọ̀sì tí mo gbé lọ, àwọn mẹ́ta hang síbẹ̀ pẹ̀lú ìbọn wọn, àwọn tó kù ń wọlé. Mò ń lọ, mò ń lọ, torí èyí tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ìyẹn ń gbébọn lẹ́sẹ̀ báyìí, ìbọn yẹn ẹnu ẹ̀ dẹ̀ kọjú sí mi ní ìdodo ikùn.
Lẹ́yìn
Mo sáà ń gbàdúrà pé wẹ́ Ọlọ́run. Ẹ̀hẹ́n. So mo sáà continue ìrìn àjò yìí. Gbà débì kan, mọ́tò yìí ò lè lọ mọ́, gbogbo wọn bọ́lẹ̀, wọ́n ti mọ́tò yẹn.
Ọ̀nà ò dáa.
Ọ̀nà ò dáa, wọ́n tì í, wọ́n tó bẹ̀rẹ̀ rìn. Then ìgbà táwa dé ibi tí mọ́tò ti lè lọ mọ́, olóòtú, wọ́n bá ní kí n park, mo bá park, àṣìlẹ̀kùn, ìkan wọlé sínú mọ́tò yẹn, ìyẹn wá ń gbé owó yẹn bọ́lẹ̀, torí ọ̀gá mi bundle owó yẹn 10 million, which is six bundle. So wọ́n á gbé owó yẹn bọ́lẹ̀, èmi fúnra mi mo bẹ̀rẹ̀ mọ́lẹ̀, mo gbé ẹyọ kan sórí báyìí, àwọn náà gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Mo wà láàárín wọn, wọ́n march mi lọ ni. So wọ́n ṣáà march mi lọ, wọ́n march mi lọ, wọ́n march mi lọ, wọ́n march mi lọ. Kí n máa fàágùn nínú forest yẹn àtó lẹ́yìn ibi tí mo park mọ́tò sí, mo tó rìnrìn wákàtí 2. Ó ti rẹ̀ mí, mi ò dẹ̀ gbúdọ̀ sọ pé ó rẹ̀ mí, mo ṣáà continue. So akọjá omi kìíní, akọjá omi kejì, akọjá omi kẹta, so àti súnmọ́ Nasarawa.
Ẹ súnmọ́ Nasarawa.
Bẹ́ẹ̀ ni sà. So àwọn àpáta bí irú àwọn àpáta ńláńlá tó máa ń wà lóńdó State yẹn, so orí ẹ̀ ni wọ́n lọ jókòó sí. So a gun orí ẹ̀ lọ. So ìgbà tá a gun orí ẹ̀ lọ, wọ́n láti wá fẹ́ sí owó yẹn. Kí wọ́n tó ṣí, wọ́n kọ́kọ́ pè mí ṣàkíyèsí. Wọ́n ní, "Driver, this money wey you carry come, if they discover fake for there, they go kill me."
Ah.
Èmi dẹ̀ dá wọn lóhùn, mo ní kò sí fake ńbẹ̀. Lóòótọ́ mi ò síbi tán ti kawó, ọmọ kò fi ọkàn kan dá wọn lóhùn pé kò sí fake ńbẹ̀. Ọ̀sán ẹlẹ́ẹ̀kejì tán fún mi, wọ́n ní, "Driver, if you dey count this money, if e no complete, they go kill me." Mi ò dẹ̀ wá síbi tán ti kawó, ọmọ nígbàgbọ́ nínú ẹni tó gbówó fún mi pé kò lè má kawó pé kó gbé fún mi. So lọ́rọ̀ kan sá, wọ́n ṣí owó yẹn, wọ́n fi àdá tó wà lọ́wọ́ wọn yánranyánrá, wọ́n là á, wọ́n da owó yẹn sílẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń kà á, wọ́n bẹ̀rẹ̀ sí ń kà á. Wọ́n ṣe ń kà á, wọ́n sọ àwọn tó surround, wọ́n surround, wọ́n kà á. Ìkan nínú wọn, mo dúró sí center wọn báyìí ni wọ́n surround mi. Kódà bọ́n ṣe ń confirm owó yẹn, èmi náà tún kó fún ni, mo tún package ẹ̀ sínú báàgì fún wọn. Bí mo ṣe package ẹ̀ sínú báàgì yẹn, máa fa sípò yẹn, àwọn ti bí àgbà wọ́n á jò fúnra wọn.
Wọ́n gbé báàgì míì wá?
Mm-mm. Báàgì tí mo gbé lọ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n fi àdá já nylon tó wà lára ẹ̀.
tán fàya Òhó lára owó.
Bẹ́ẹ̀ ni, torí school bag ni, school bag táwọn ọmọ school máa ń gbé pọ̀n yẹn, òun náà bundle owó yẹn sí. Wọ́n wá fi nylon wé, wọ́n wá sí form of waybill.
Ó ti yé mi.
Torí ẹni tí ó bá rí gan kò lè mọ̀ pé owó ló wà ń bẹ̀, yàtọ̀ sí àwa tá a mọ̀. Èmi tí mo gbé lọ ni mo mọ̀ pé owó wà ń bẹ̀. Bọ́lọ́pàá bá kàn rí gan, wọn ò lè believe, wọ́n á rò pé bóyá waybill ló wà ń bẹ̀. So nígbà tá ń já, tá ń confirm gbogbo ẹ̀ ṣá, tí gbogbo ẹ̀ wà in order, kò sí fake ńbẹ̀, kò sí counter ńbẹ̀. The only thing tó sọ fún mi ni pé àwọn ti sọ fún ọ̀gá mi kó má fi ₦500 note sí, pé ọ̀gá mi fi ₦500 note sí, but ọlá pé wọ́n kà á, ó pé kò dẹ̀ sí fake ńbẹ̀, wọ́n forí jì mí. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n sáwà ní kí jókòó. Mo jókòó, mo sùn gbalaja sílẹ̀ lẹ̀ báyìí. Bí mo ṣe sùn Tàkàkà, bẹ́ẹ̀ ni mo tàkàkà síbẹ̀, wọ́n surround mi síbẹ̀.
Ẹ fẹ̀yìn lélẹ̀.
So wọ́n ní kí n dúró de àwọn èèyàn tí mo wá kó láti dúró de wọn. Mo sá dúró síbẹ̀ bíi 2 hours.
Lẹ fi wà ní sísùn.
Sísùn gbalaja bẹ́ẹ̀ yẹn. So àwọn another group ló kó àwọn yẹn wá. So
Àwọn tó kó àwọn yẹn wá, wọ́n á tó mélòó?
Àwọn tó kó àwọn yẹn wá yẹn, àwọn mẹ́fà ló kó àwọn yẹn wá.
Nígbà tẹ́ ẹ dénú igbó yẹn, tẹ́ ẹ gorí òkè yẹn, ó máa táwọn mélòó tẹ́ ẹ bá?
Ìgbà tí mo no, àwọn 14 tó tẹ̀lé mi lọ yẹn.
Náà lẹ́jọ́ gòkè yẹn.
But nígbà tí mò ń lọ, tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn débì kan nínú forest yẹn sà, mò ń gbọ́ igbe ìrora.
Táwọn èèyàn kan
Tí àwọn èèyàn ń kígbe pé ó ń ta wọn yéé. Igbe tí mò ń gbọ́, yéé, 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 ah, ara mi kọ́kọ́ shock.
Láti inú àwọn igbó?
Láti inú àwọn igbó, mo dẹ̀ ń rí.
Bí ọ̀nà jíjìn àbí tó súnmọ́?
Bẹ́ẹ̀ ni. Kò súnmọ́, ó súnmọ́. Kódà bá ṣe ń lọ yẹn, wọ́n àtàwọn tó ń lead mi lọ, tó ń kó mi lọ pẹ̀lú àwọn, wọ́n fi torchlight wọ́n bára wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n fi torchlight wọ́n bára wọn sọ̀rọ̀. Wọ́n sáà release wọn fún mi. Bàtán release wọn fún mi, wọn ò lè rìn, kò sóúnjẹ nínú. Kódà èmi gan, mo rí wọn báyìí, mo rí dírẹ́bà mi gan, omi jábọ́ lójú mi. So wọ́n ní, "Driver, over to you." Mo bẹ̀rẹ̀ sí kó wọn bọ̀, mo guide wọn, wọ́n ṣubú, mo ń guide wọn bọ̀, wọ́n ṣubú, mo ń guide wọn bọ̀. Wọ́lọ́run kọ́ mi mọ̀ ọ́ ṣe bí màá ṣe kó àwọn people dé ibi mọ́tò wà, ọ̀nà dẹ̀ jì. So àṣà wọ́n rìnrìn yìí, Ọlọ́run ṣáà fún mi ṣe. Gbà tá a débi omi kan, wọ́n jókòó, wọ́n mú mi. Gbà tán mú mi, wọ́n ní okun ráńpẹ́, wọ́n ṣáà ń ṣubú, mo ṣáà ń guide wọn, so mọ́ mi, so mọ́ mi lọ́wọ́, so mọ́ mi lẹ́sẹ̀, mo ṣáà Bẹ́ẹ̀, àwọn méje.
Láwọn mẹ́fẹ̀ẹ̀fà?
Wọ́n so mọ́ mi lápá, so mọ́ mi lásọ. Ọlọ́run àkọ́wà mọ̀ ṣe mọ́ wa. Kódà fóònù tí mo mú lọ lọ́jọ́ náà ni, ibẹ̀ ni fóònù mi ti bàjẹ́, ibẹ̀ ni license mi ti sọnù tẹ́tí bá ti rójú ẹ̀ bá. Bẹ́ẹ̀ ni sà. So mo ṣáà kó wọn dé ibi tí mọ́tò wà, mo drive jáde out of the forest tí mo fi jáde.
Lẹ́yìn ìṣẹ́jú mélòó lẹ fi kó wọn rìnrìn àjò yẹn débi tí wọ́n wà?
Ah, Ìṣẹ́jú á tó wákàtí 2 sá tí mo fi kó wọn jáde débi tí mọ́tò wà o, kì í ṣe pẹ̀lú mọ́tò.
Ẹ ọ̀nà yẹn ò dàrú mọ́ yín lójú nígbà tẹ́ ń padà?
Níwájú Ọlọ́run àti èèyàn, kò dáa. Ah, ẹ mọ̀ pé àwa náà ti bá àwọn security ṣiṣẹ́ dáadáa. So àti mo ti fojú sílẹ̀ bí gbogbo Mo ṣe ń lọ, mo observe àwọn kankan.
Ṣe ń lọ.
Kódà mo observe àwọn kankan lára wọn. Mo rí i pé èyí tó dàgbà jùlọ, tó lọ́jọ́ lórí nínú wọn, tọ́jọ́ rí ẹ̀ ga jùlọ, òun lọ́mọ 25 years. Bẹ́ẹ̀ ni, níbi tí mo wò wọ́n dé.
Pé ọmọ kéékèèké ni wọ́n?
Ọmọ kéékèèké ni wọ́n.
Wọ́n dúdú ni àbí wọ́n funfun àbí wọ́n pupa?
Àwọn kan pupa, àwọn kan dúdú, gbogbo wọn ló kọlà ìlà àwọn Haúsá tán máa ń kọ tínrín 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 yẹn.
Tí ó wà sẹ́nu báyìí.
Tó wà sẹ́nu báyìí.
Bí ibà mú.
Bẹ́ẹ̀ ni o, gbogbo wọn ló kọlà yẹn.
Olódùmarè.
So lọ́rọ̀ kan ṣá, ìgbà tó ń release wọn fún mi, torí mo ṣe bí ọ̀dẹ̀ fún wọn, kódà ìbàtà wọn, màá tún mú bàtà wọn báyìí, màá tó nù ún, màá tó nù ún. "Ọ̀gá, your slippers dirty o." Wọn clean ẹ̀ ń fún wọn.
Nígbà tán release wọn fún mi tán, kódà àwọn tó sọ fún driver pé, "This man wey carry this money come, they like am o." They tell the driver who are, which is the driver tó jẹ́ victim under wọn. Wọ́n sọ. So ká má sá fàgọ̀rọ̀gùn, olóòtú, Ọlọ́run ṣáà fún mi ṣe, mo kó wọn dé di mọ́tò, mo drive jáde out of the forest. Mo kankan tí mo wá mọ̀ nínú forest yẹn ni pé wọ́n pọ̀ o. Tó bá ń try láti escape, ọwọ́ àwọn mélòó tó máa bọ́ sí. Bẹ́ẹ̀ ni sà. So títí mo fi drive jáde nínú forest yẹn sà, kò sí wọn kankan tó attack mi. Wọ́n ti signal ara wọn. So lọ́rọ̀ kan sá, mo sá kó wọn jáde. Ìgbà tí mo jáde, mo bọ́ sí community kan. Mi ò mọ community yẹn. Àwọn youth yẹn, mo wá rí àbókí tó ń ṣe indomie, mo láti wá park síbẹ̀. Mo wá pe ìkan nínú àwọn family victim yẹn ìjọkó ibi tí mo wà, owó ti tán lọ́wọ́ mi. So ìyẹn láti wá send 20,000 kí n fi ro oúnjẹ fún wọn, láti wá sọ fábòkí.
Ìyẹn ti ta aago mélòó?
Ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́, nǹkan bí around 5. So wọ́n jẹ indomie ṣe. Àwọn youth kan tó wà ń bẹ̀, àwọn ọlọ́dẹ ló kú ọlọ́dẹ, wọ́n sáà ní kí n dúró, kí jẹ́ káago 7 lù kí tó máa lọ, káwọn mi má lọ attack mi.
Ṣáwọn yẹn, àwọn ọlọ́dẹ yẹn mọ ohun tó ṣẹlẹ̀? Ẹ ti ṣàlàyé.
Wọ́n sọ, wọ́n kódà wọ́n mọ̀ gbogbo wọn sọ, kódà wọ́n tó pọ̀n ti àwọn ilé kọ̀ọ̀kan fún wa ní abúlé yẹn pé àwọn ló gbé wọn pa. Bẹ́ẹ̀ ni, olóòtú. Àwọn local vigilante yẹn, wọ́n ṣáà guide wa, torí àwọn community yẹn, wọ́n ní kán guide wa.
Ṣé ilẹ̀ Yorùbá níbẹ̀ yẹn ni àbí ilẹ̀?
Kogi ni.
Kogi náà ni gbogbo yẹn náà.
Kogi. Bẹ́ẹ̀ ni, Kogi náà ní gbogbo bẹ̀ yẹn. So wọ́n guide wa. Gbà tó di aago 6:30, mo láti gbéra, mo ń padà bọ̀ sékòó. Ìgbà tí mo ń padà bọ̀ sékòó, mo gbogbo ojú ọ̀nà Kaba yẹn náà títí wá jáde sọ́nà Àkúnù ni mo gbà. So gbogbo àwọn ọlọ́pàá dẹ̀ rí mi, mo ṣáà ṣàlàyé fún wọn pé àwọn tí wọ́n kidnap ń jọ sí tí pé àwọn ni mo lọ rescue. Wọ́n ṣáà kí mi, kí mi, kí mi, kí mi, kí mi, kí títí títí mo ṣáà fi kó wọn dé Èkó, tí àwọn family wọn fi wá gba oníkálukú. So ìgbà tí mo dẹ̀ dÉkòó, wọ́n invite mi sí Ọjọ́ Cantonment lẹ́kọ̀ọ́ ní Ọjọ́.
Lọ́dọ̀ àwọn ọ̀rọ̀ sójà.
Àwọn sójà, bẹ́ẹ̀ ni. Torí àwọn òṣìṣẹ́ wọn mẹ́fà wà nínú mọ́tò yẹn.
Nínú mọ́tò tí Já àwọn èèyàn gbé.
bọ́ọ̀sì nínú tí wọ́n jí. Bẹ́ẹ̀ ni o, àwọn òṣìṣẹ́ wọn mẹ́fà ló wà ńbẹ̀.
Lára àwọn tẹ́ ẹ lọ gbà kalẹ̀ náà, sójà wà lára wọn ni?
Bẹ́ẹ̀ ni sà. Òṣìṣẹ́ wọn wà ńbẹ̀. So wọ́n interview mi on camera, so mo dẹ̀ dá wọn lóhùn, mo ṣàlàyé fún wọn bí mo ṣe lọ, bí mo ṣe bọ̀. Wọn láwọn fẹ́ send ẹ̀ sí Chief of Army Staff, kò sí problem.
Má ṣe o.
Wọ́n dẹ̀ gbà tán dẹ̀ interview mi tán, wọ́n ní kí n máa lọ, wọ́n dẹ̀ lọ. So láti ibẹ̀ lọ sá, mo tó lọ, wọ́n tó gbé mi àwọn Area E Police Command, àtọ̀gá mi àtìyàwó ọ̀gá mi àti lọ́ọ̀yà wọn, wọ́n tó gbé wa, wọ́n tó di Pàǹtí ní Yaba. Àtòdé Yaba, mátà yẹn tó dọ̀dọ̀ DCP. Ìgbà tí mo tó ṣàlàyé fún DCP bí mo ṣe lọ rescue wọn, òun gan tó wà surprise. Kódà DCP gan tiẹ̀ sọ fọ́gá mi pé kó lọ wá nǹkan gidi ṣe fún mi, tó tangible kó ṣe fún mi, pé ẹni tó surrender life ẹ̀ fáwọn ẹ̀ láti jàjàyè. Tó yẹn ṣáà jẹ́ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró.
Ìyẹn lọ́dún tó kọjá.
Bẹ́ẹ̀, yẹn lọ́dún tó kọjá. Kódà nǹkan kan tí mo tẹ̀ tó notice ní forest yẹn ni pé torí ìgbà tépo mọ́tò tán, mo tún ra black market.
Lójú ọ̀nà.
Lójú ọ̀nà nínú forest yẹn.
Béèrè náà pé ṣé kò tán ni?
Black market wọn, wọ́n tà ní ₦2,000 per litre. Mo ra 50,000. So owó ọwọ́ ara mi ni mo fi ra, torí owó tí ọ̀gá mi fún mi lọ kò tó. But mo wá pe PA ẹ̀, ó wá padà send owó yẹn sí mi. So yẹn ṣáà jẹ́ ìyẹn tí mo gbowó lọ.
Nínú igbó yẹn, ṣé network wà ní?
Ah, olóòtú, ntẹ́mi mọ̀ ni wípé àwọn people yẹn, àwọn bandit yẹn, àwọn wọ́n ní fóònù tiwọn o. Kódà mo ń wo bọ́n ṣe operate fóònù tiwọn, this Android phone wọ́n operate, but wọ́n máa ń lo fóònù àwọn victim fi pe àwọn èèyàn wọn.
Wọ́n bá ti fẹ́ ṣe operation yẹn, fóònù wọn ni wọ́n máa máa lò fi pé àwọn èèyàn wọn. So èyí tí mo rí ń bẹ̀ nìyẹn, wọ́n lo fóònù wọn direct. So bí ti bẹ̀rẹ̀ ṣe jẹ́ nìyẹn sà.
Ó mà lágbára o, ẹni orí yọ.
Òdílé ni sà.
Kí ni tó kọ́kọ́ fún yín nígboyà láti gbà láti lọ ní lákọ̀ọ́kọ́ náà?
Ẹ ṣé olóòtú. N tó fún mi nígboyà, mo mọ̀ pé ewé ń jẹ́, egbò jẹ́. Èmi náà dẹ̀ mọ̀ pé màá lọ, màá dé, torí ọjọ́ tí mò ń lọ, ìyàwó mi náà ń sunkún. Kódà ó pe ẹnìkan níbi iṣẹ́ yẹn pé Ṣẹ́gun, Ṣẹ́gun lorúkọ ẹni yẹn, dírẹ́fà ni. Ṣẹ́gun láti wá sọ fún pé ẹni tó ń wò yìí pé akọni ni, pé á lọ á dé. So mo dẹ̀ lọ, mo dẹ̀ dé. So tó fún mi nígboyà ni wípé lóòótọ́ láti kékeré wá ni mo jọ́ ọmọ tó le díẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó bá mọ̀ mí nílùú mi, bí mo ṣe dárúkọ Ìrèlè nísìnyí, tó ń wojú mi, wọ́n á mọ̀ pé yes, òótọ́ ni, ẹni yóò parọ́. Mo jọ́ ọmọ tó le gan. So láti ibi tó le yẹn ni mo sáà ti ń jákiri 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 jákiri, wọlé wọbí wọlé wọbí, tọ́lọ́run dẹ̀ ń fún mi ṣe, tí mo dẹ̀ fi ń gbéra ró.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ kékeré yín gan?
Ẹ ṣé olóòtú.
Àwọn iṣẹ́ wo lẹ ti kọ́kọ́ ṣe? Iṣẹ́ wo lẹ kọ́?
Ẹ ṣé olóòtú. Télọ̀ ni mí. Kódà àbúrò dáàdì mi ló kọ́ mi níṣẹ́ télọ̀.
Lóde Ìrèlè.
Lóde Ìrèlè. So àbúrò dáàdì mi tó kọ́ mi níṣẹ́ télọ̀ yẹn á máa jẹ́ Bóńgò. Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo ṣáà kọ́ṣẹ́ yẹn, mi ò fi ṣiṣẹ́ ṣe. Stubbornness mi náà ní kò jẹ́ kí n ráyè fi ṣiṣẹ́ ṣe. Mi ò dúró sójú kan. Bí mo ṣe kọ́ tán, mo já kúrò lọ́dọ̀ wọn. Bò tí torí bàbá tó bí ìyá mi ti sọ̀rọ̀ kan fún mi nígbà tí mo wà ní bí ọmọ ọdún 8. Ó fún mi ní iṣẹ́ kan. Ó ní mo ní láti jáde kúrò ní ìlú yẹn pé ọmọ alágbára ni mí. Mo wá fi iṣẹ́ yẹn sára gẹ́gẹ́ bọ́n ṣe ṣe fún mi láti wá jáde kúrò nílùú yẹn. Lẹ́yìn ìgbà tí mo wá jáde kúrò nílùú yẹn, ibi tí mo ti wá ń practice iṣẹ́ yẹn ni mo ti bá ọlọ́pàá kan pàdé.
Tẹ́ ń lo oògùn abẹnugọ̀ngọ̀ yẹn sára.
Bẹ́ẹ̀ ni, tí mo ń lò sára mi, tí mo ti bá ọlọ́pàá kan pàdé. Ọlọ́pàá yẹn ní bá wà ní òde Ìrèlè ńgbà yẹn, wọ́n máa orúkọ ẹ̀ ní Ọ̀ṣọ́ Michael. Ó burú gan, oògùn alákíkanjú ọlọ́pàá ni, torí kò síbi tí wọ́n bá sọ pé olè wà l'Ondo State. Ó ti ṣiṣẹ́ l'Ákúrẹ́, ó ti ṣiṣẹ́ lọ́wọ́, ó ti ṣiṣẹ́ ní Ìrèlè. Mi rí bí olè ọ̀hún ṣe jẹ́ tí ò ní mú wọn. So mo bá wọn ṣiṣẹ́ dáadáa. Àwọn náà wọ́n ń fọ̀nà hàn mí gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ sọ̀gá.
Ìyẹn ọlọ́pàá yẹn.
Bẹ́ẹ̀ ni sà, torí mi ò gbúdọ̀ sọ àṣírí wọn síta. Èmi àti wọn ni, èmi àtọlọ́run ni. So mo sá láti ibẹ̀ yẹn lọ sá, tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò, mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò ni mo tó cross sí ti Ìjọ àti Ìlàjẹ tí wọ́n fi jagun nígbà yẹn, tá a bọ́ sójú ogun yẹn.
Ẹ ṣiṣẹ́ ajagun tà fún wọn.
Bẹ́ẹ̀ ni, orúkọ ọba aláyé tó organize wá ń gbà mí mi gbọ́dọ̀ dá, torí wọn ò gbà mí láàyè láti dá. So yẹn ṣáà jẹ́ adẹ ń dẹ̀ jájá yẹn, mo dẹ̀ succeed.
Ìlú sílùú ló ń jà ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, lọ́dún 1998, ẹni bá wà lóńdó ṣèṣe á mọ̀ pé ìjà yìí ó ṣẹlẹ̀ kí ti Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó ṣẹlẹ̀.
Láàrin Ìjọ.
Bẹ́ẹ̀ ni, Ìjọ àti Ìlàjẹ.
Ìlàjẹ.
Bẹ́ẹ̀ ni. So àwa la jẹ́ igi lẹ́yìn ọgbà fún Ìlàjẹ. Bẹ́ẹ̀ ni.
Nígbà náà.
Nígbà náà lọ́hùn. So láti ìgbà yẹn ṣá, mi ò dúró lójú kan, mo tó padà sí ìlú Àkúrẹ́. So mo tó káàkiri one way or the other, a man must survive. So ìgbà tí mo wá agbára yẹn débì kan láti padà sílẹ̀ Ìgbò, torí mo pàdé ọmọbìnrin kan nílùú Àkúrẹ́. Ọmọbìnrin ọjọ́ ọmọ Ìgbò, ọmọ Anambra ni. So òun ló sọ fún mi pé kí n padà sákúrẹ́, kí n padà sí ilẹ̀ Ìgbò, pé tí n bá padà sí ilẹ̀ Ìgbò, pé owó wà ní ilẹ̀ Ìgbò ju ilẹ̀ Yorùbá lọ. Mo wá láti fi tó àwọn ọ̀jọ̀gbọ́n kan létí. Wọ́n sọ fún mi pé kí n gbọ́rọ̀ sí lẹ́nu, kí n tẹ̀lé lọ. Mo wá tẹ̀lé lọ.
Wọn ò mọ̀ àwọn ìgbà tí mo dé Enugu, àwọn family ẹ̀ ò mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ ló wà láàrin èmi àtọmọ yẹn. Family yẹn wá láti sọ fún un pé àwọn ò gbà mí, pé ẹni tó ń wò yìí pé alágídí ọkàn ni. So ìyẹn ṣáà jẹ́ tibẹ̀. Ọmọ yẹn ṣáà wá gbalé fún mi, ilé tí mo fẹ́ máa gbé. Àṣà mo ṣáà wà ń bẹ̀, mo ń gbé ń bẹ̀, mo tó ń rìnrìn, mo tó ń rìnrìn. So gbà ó ṣáà wá di ọjọ́ kan ṣá, àwọn olè wá ká mi mọ́lé.
Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe ńgbà tẹ́ délẹ̀ yìí?
Mò ń gun ọ̀kadà, ọ̀kadà ni mò ń gùn. So àwọn olè wá ká mi mọ́lé pẹ̀lú ìbọn, torí wọn náà ń gbúròó ẹni yìí. Tó gbà tán dẹ̀ wá, èmi náà mo wà ń lé pẹ̀lú wọn lákọ bí ìbọn. Mo sáré pé wọn ò sọ sí ìdìsá, mo lé wọn pa.
Wọ́n á tó mélòó?
Ah, àwọn mẹ́rin.
Wọ́n wá tìbọntìbọn?
Tìbọn tìbọn ní ilẹ̀ dẹ̀ ti ṣú. Kódà wọ́n ń jọ àwọn aráalé mi. But mo sáà sọ sí ìdìsá lórí yẹn. Then láti gbà yẹn lọ, mo wá pàdé ọlọ́pàá kan náà again lẹ́nugu lọ́hùn, ọmọ bíbí Òkìtìpupa ni, ọmọ Kálẹ̀. Ìyẹn náà Akin lórúkọ ẹ̀. Ọkùnrin mẹ́ta ni. Torí nígbà tí mo dé Enugu, mo ti ń gbúròó Akin, Akin, Akin. Ah, gbogbo wọn sọ pé Akin stubborn o, pé kò síbi tí kan tó lè sá pamọ́ sí tákin ò lè mú wọn. Akin náà tó fà mí mọ́ra pé.
Ṣé ẹ tún ṣiṣẹ́ ọdẹ ní Enugu ni?
Ah, olóòtú, kódà tí àwọn ọmọ Enugu bá ń gbọ́ mi ní ìsìtàn, bá ń wò mí, èmi nìkan ṣoṣo ni mo bá wọn ṣọ́ odidi community mẹ́rin. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ìlú tẹ́ bá dé, agbára tó wà lára yín yẹn yóò jẹ́ kẹ́ ẹ ṣàfẹ́ ṣiṣẹ́.
Wọn bẹ́ẹ̀ ni sàmúdẹ Láti lò ó fún wọn kí mẹ́sọ̀ pé ààbò wà ń bẹ̀.
ààbò.
Mo dẹ̀ lo nígbà tí mo bá wọn ṣiṣẹ́ security yẹn, ààbò wà nílùú yẹn. Wọ́n máa ń pe ibẹ̀ yẹn ní Idán River Mayor. Gbogbo àwọn tó bá ń gbọ́ nísìnyí, wọ́n mọ̀ ibẹ̀ yẹn. So mo sì kí ọ wọn bẹ̀. So but nígbà ó di ọjọ́ kan, mo rí àwọn ìgbésẹ̀ kan, mo wá pè wọ́n pé mo fẹ́ máa lọ, pé mi ò ṣiṣẹ́ mọ́. Ah, ah. Wọ́n láti wá gbé mi lọ sọ́dọ̀ DPO tó wà ní ibẹ̀, torí à ń register wa pẹ̀lú DPO police station tó wà ńbẹ̀. So SO tó wà ńbẹ̀ láti wá pè wọ́n ṣàkíyèsí pé ẹni yìí ọmọ Yorùbá ni, ó dẹ̀ sọ fún yín pé òun ò bá yín ṣiṣẹ́, ó ní kankan tó rí pé kò fẹ́ sọ síta, but kan wà careful. So bí mo ṣe surrender gbogbo weapon tán kó fún mi, everything tán kó fún mi, mo surrender. Ọlọ́run dẹ̀ ti wá fún mi níṣẹ́ díẹ̀, mo ti ra mọ́tò. So mọ́tò mo wá fi ń ṣiṣẹ́, so mo fi ń ṣe kabúkabú. So ìgbà tí mo wá fi mọ́tò yẹn ṣe kabúkabú, mo wá rí i pé ọjọ́ kan mò ń bọ̀ láti ta, ó ti rẹ̀ mí, mo fẹ́ lọlé lọ rest. Mo kàn gbọ́, mo kàn gba inú street yẹn bí eléyìí náà ni, mo kàn rí secretary community yẹn ló bá ní ọmọ Yorùbá, tọrọ ọmọ Yorùbá náà máa ń pè mí. Mo bá tẹ brake, "Come, come, come, come." N bá súnmọ́, ló bá ní, "You hear wetin happen?" "Oga, you no see me na, no be na work I dey for dey come." Say all those security wey dey employ, say they carry that gun go rob for outside. Say but sha, they don hold them, they don finish them. Good and fine. Ìgbà yẹn ni mo ṣẹ̀ wá pè wọ́n ṣàkíyèsí pé àwọn ìrìn kan tí mo rí ní community yìí ló jẹ́ kí n withdraw, tí mo fi sọ pé mi ò ṣiṣẹ́ mọ́. Mo ṣẹ̀ wá pè wọ́n ṣàkíyèsí ní tí mo rí. So ìrìn àjò mi continue, mi ò dúró. Mo bá àwọn olóyè ṣiṣẹ́, mo bá àwọn kábíyèsí wọn ṣiṣẹ́. Kódà olóòtú, mi gbọ́dọ̀ parọ́ tán yín, wọ́n fẹ́ fún mi ní oyè. Fúnra mi mo sọ pé mi à kí mo fẹ́ fòyè ṣe, mi ò lè joyè. So ìgbà tó wá dé stage kan, torí mo bá àwọn ọlọ́pàá yẹn ṣiṣẹ́ láti state headquarter títí lọ dé gbogbo local government tó wà lẹ́nugu State, mọ́tò mi ni mo máa ń lò fún wọn. So gbàwọ́sà dé stage kan, mo wá rò ó, èmi àti Akin àjọ wa sọ̀rọ̀ pé kí n padà sílé, kí n lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ Yorùbá. So ìdí nìyẹn, nígbà wá di general election, after 2015 general election, ni mo fi wò pé ok, jẹ́ kí n padà sílẹ̀ Yorùbá, ni mo fi padà sílẹ̀ Yorùbá. Gbà tí mo máa padà sílẹ̀ Yorùbá ni mo fi padà sékòó. So àtìgbà tí mo ti padà sékòó yẹn dẹ̀ ní ni mo ti ń lo agbára mi fún àwọn bandit, àwọn tó ń jí gbé. Tó mo ti lọ gba àwọn kan lẹ̀ ní Makurdi,
Torí ẹ sọ operation mẹ́ta lẹ ti.
Bẹ́ẹ̀ ni. Mo ti lọ gba àwọn kan lẹ̀. Àwọn tí mo tẹ̀ lọ gbà lẹ̀, mi ì gbowó lọ́wọ́ wọn. Kódà àwọn gbogbo family wọn nísìsiyìí, bí mo ṣe kò tí ì ju ọ̀sẹ̀ 3, kò tí ì pọ̀ ọ̀sẹ̀ 3 gan tán.
Tẹ́ gbà wọ́n.
Tí mo lọ gbà wọ́n lẹ̀. Ah, long story ni. Àjọ wọ̀yá àjà wọn náà fẹ́ gbowó lọ. Ẹ farabalẹ̀, owó kí ni?
Àwọn eléyìí, ibo náà ti já wọn gbé?
Ọ̀nà tó lọ sí, ẹni bá drive láti Enugu tó ń gba Otukpo lọ sí Makurdi, wọ́n ń pe bẹ̀yẹn ní Loko. Àwọn tí ó ti wà tó àwọn dírẹ́bà tó bá ń rọ̀ ọ̀nà yẹn nísìnyí, wọ́n ti mọ gbogbo ibi tí mo sọ. Gbogbo bẹ̀ ọ̀nà yẹn ló lọ sí Nasarawa again tó máa fi jáde sí Abuja. So lọ́rọ̀ kan ṣá, mo gbà torí bí Ọlọ́run ṣe fún mi ṣe ni pé mo gbọ́dọ̀ kọ́kọ́ dé community yẹn. Tí mo bá ti dé community yẹn, mo nídìí nǹkan kan ní community yẹn. Mi rò pé mo lè sọ yẹn sórí afẹ́fẹ́, olóòtú, fún ààbò èmi àti yín ni.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ.
Torí àwọn people yẹn ní format. Mo sáà mú kinní yẹn, mo dẹ̀ wọnú forest lọ. Kì í ṣe tí èèyàn gbọ́dọ̀ pariwo síta, torí bí èèyàn bá pariwo ẹ̀ síta, mo máa sọ fún àwọn èèyàn tó bá pè mí, ẹ pè mí, ẹ má pariwo síta. Tẹ bá ti pariwo síta, àwọn people yẹn ní agent, agent wọn dẹ̀ wà pẹ̀lú yín.
Ẹ ní lọ mọ́.
Wọ́n dẹ̀ máa fún wọn ní information bá ṣe ń rìn. So emergency, bí mi bá ti lè wọnú forest yẹn, olóòtú, Ọlọ́run fún mi ṣe, wọ́n gbà wọ́n jáde. Àwọn èèyàn wọn, mo dẹ̀ kó wọn wá, mo hand over wọn.
Ìrìn àjò ọjọ́ mélòó leléyìí tẹ́ tún Makurdi náà?
Ah! Olóòtú, ìrìn àjò ọjọ́ 7 ni o. Bẹ́ẹ̀ ni sà, nínú forest yẹn, ìrìn àjò ọjọ́ 7 ni sà.
Yàtọ̀ sí ti mọ́tò àbí pẹ̀lú mọ́tò?
Yàtọ̀ sí ti mọ́tò.
Ẹ fi ẹsẹ̀ rìn fọjọ́ 7?
Kì í ṣe pé tí mo fi wọ ìyá àjà pẹ̀lú wọn.
Ìjà bò ló ìjà ti jẹ́? Ìbò wọn tán béèrè fún?
Ah, no, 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 no. No.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Eléyìí tí Makurdi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí sà, wọ́n negotiate pẹ̀lú wọn, bọ̀ tí mo return owó àwọn ẹni tó ní tí wọ́n jí àwọn èèyàn ẹ̀ gbé.
Bí báwo?
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú. Wọ́n ti negotiate gẹ́gẹ́ bí formation tí mo gbọ́.
Ìgbà wo náà jáwọn yẹn gbé?
Kò tí ì jọ̀sẹ̀ 3 sí 4 lọ nísìnyí, torí information dọ̀dọ̀ mi nísìnyí, kò tí ì pọ̀sẹ̀ 3 tán tí mo lọ tí mo fi dé. Bẹ́ẹ̀ ni sà.
Ok, mo gbọ́ yín.
So nígbà tá ń pè mí, mo sáà ní ó yá, send owó ọkọ̀. Wọ́n send owó ọkọ̀ sí mi, mo dẹ̀ gba, ó di Òwèrè, má dẹ̀ ṣàlàyé fún mi, ẹ má worry.
Ẹ wọ mọ́tò lọ ni àbẹ gbé mọ́tò sí?
Mo wọ, no, mo wọ mọ́tò lọ ni. Mo láti wọ mọ́tò lọ, wọ́n send owó sí mi torí wọ́n ti mọ̀ mí dáadáa. Bẹ́ẹ̀ bá dòwèrè nísìnyí, ṣàjòjì.
Ní àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni sà. So wọ́n send owó sí mi, mo lọ, mo fi mú fílẹ̀, wọ́n ṣàwọn àlàyé kan fún mi, mo dẹ̀ gbà. Bóná ti ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n níbi bàbá kò sí yọnu bá gbéra. Ẹ mọ̀, mo sọ lẹ́ẹ̀kan wípé ẹni bá fẹ́ lọ bá kìnìún ọ̀ àmọ̀tẹ́kùn, ẹ dẹ̀ mọ̀ pé àmọ̀tẹ́kùn ẹran líle ni. Òun náà ti mọ̀ pé ó ti gbúdọ̀ ṣiṣẹ́ tàmọ̀tẹ́kùn yẹn mọ́ títí ẹ̀ pé torí àmọ̀tẹ́kùn máa ó bá múyàn, mi rò pé ó máa mú kùn sa o. So àwọn náà àmọ̀tẹ́kùn ni wọ́n, ẹkùn ni wọ́n bọ́n ṣe wà yẹn. So Ọlọ́run dẹ̀ fún mi ṣe, olóòtú, fún ewé àtegbò fìmúfilẹ̀. Àyàfi tí ì bá jẹ́ pé wọ́n tẹ ilẹ̀ bẹ̀ yẹn wá síbẹ̀ yẹn wá jí àwọn yẹn gbé ni. Tó bá jẹ́ pé orí ilẹ̀ yìí iná tẹ̀ wá sínú ilé yẹn wá jí wọn gbé, tàbí wọ́n tẹ ilẹ̀ yẹn wá sínú community yẹn wá jí wọn gbé, olóòtú, iṣẹ́ ti ṣeé ṣe. Èyí tán bá fẹsẹ̀ kanlẹ̀ nìkan níṣẹ́ ò ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni sà. So mo dẹ̀ gbà wọ́n bọ̀ lóòótọ́, wọ́n láwọn fẹ́ fún mi lówó. Mo ṣáà ní kán ṣe Ẹ̀yàn family.
Ìyẹn family.
Mo ní kán ṣe sùúrù náà, ọkàn mi ò tí ì yọ̀ọ̀dá owó. Life ló wà important fẹ́mi. Tí life wọn bá wà okay, bọ́n tiẹ̀ ṣèrànlọ́wọ́ fẹ́mi, wọ́n á ṣèrànlọ́wọ́ fọ́mọ tí mo bí. So kí sáré mẹ́nu bà ti ẹlẹ́ẹ̀kẹta.
Operation kẹta yẹn.
Kò sí ìyàtọ̀ ẹ̀ náà ju eléyìí torí
Àwọn eléyìí, ibo náà ti jí?
Tẹ́lẹ̀kẹta ẹ̀ níṣẹ́, ó ṣẹlẹ̀ ní Benue State. Bẹ́ẹ̀ ni sà. So nígbà tí ó ṣẹlẹ̀ ní Benue State yẹn,
Báwo náà ṣe máa ń jí wọn gbé gan-an nígbà bá ṣàlàyé?
Sẹ́rí, ìgbà tí ẹni bá experience àwọn people yẹn, Kò ní gbàdúrà pé kí ọ̀tá òun kókó sí wọn lọ́wọ́, torí suddenly náà máa ń jáde sí mọ́tò. Wọn ò ní block ojú ọ̀nà, wọn ò ní sign kódà tí mo lọ ń jáde on emergency ni. Wọ́n dẹ̀ ní target, wọ́n mọ ibi tó máa yìnbọn sí lára mọ́tò yẹn tí ò ní lọ ibì kankan. Wọ́n shoot mọ́tò yẹn direct ni, mọ́tò yẹn ò lè kúrò níbi tó wà.
Kai.
Ìdí nìyẹn gan náà fi ní wọ́n gbé tán fi gbé driver yẹn, wọ́n ló fẹ́ manoeuvre. So wọ́n sọ fún mi hó hà pé driver yẹn fẹ́ manoeuvre, pé wọ́n ń worry àwọn driver, pé bọ̀ driver yẹn fẹ́ manoeuvre náà fi grab ẹ̀. So bí wọ́n ṣe máa ń operate tiwọn nìyẹn. Irú èmi tí mo lè jẹ́ driver nísìn, látọdún tí mo ti wà lójú ọ̀nà, olóòtú, wọn ò bí ìyá wọn dá.
Wọn àjà náà mọ́ yín rí?
Ń bọ̀ kí bọ́ bá wà níwájú èmi ti rí wọn. Bẹ́ẹ̀ ni sà, mo lè sọ gbogbo company tí mo ti ṣiṣẹ́ tó wà másámásá yẹn, tí mo bá mú yín débẹ̀ àbí kí mi fún yín ní ID card mi pé ẹ lọ bẹ̀, gbogbo wọn máa sọ pé bàbá yìí olóògùn ni. Débi pé wọ́n tó gbogbo wọn tó dìtẹ̀ pé Ọlátúnjí na juju in the use. Káwọn dírẹ́bà ẹgbẹ́ mi ni o, torí mo bá company kan ṣiṣẹ́, gbogbo àwọn dírẹ́bà sọ pé àwọn ò run night. Mo sọ fọ́gà, "Ọ̀gá, they dey do their own business, me I dey do my own business. I no go because of them run comot for road." Mo dẹ̀ ń ṣiṣẹ́ mi, mo dẹ̀ ń lọ, mo dẹ̀ ń dé, mo dẹ̀ ń lọ, mo dẹ̀ ń dé, mo dẹ̀ ń gbabẹ̀ kọjá lọ. Kódà wọ́n bá sọ pé olè wà, màá débẹ̀, màá labẹ̀ kọjá lọ. So yẹn ṣáà jẹ́ agbára tọ́lọ́run fún mi.
Ẹlẹ́ẹ̀kẹta yẹn fẹ́ máa ṣàlàyé.
Ẹlẹ́kẹta yẹn sà, kò sí ìyàtọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí ìyàtọ̀ sí tẹ́lẹ̀kejì. Mo ṣe sọ pé sẹ́rí.
Èló ni family àwọn yẹn gbélẹ̀?
Ah, wọ́n fún mi lówó.
Fún owó fún àwọn bandit?
No, wọn ò fún mi lówó fún bandit, wọn ò fún mi. Èmi mo sọ fún wọn pé ẹ má negotiate o, ẹ má owó yín ẹ dì í sápò mú. Bẹ́ẹ̀ nígbà tí mo lọ tí mo dé òtún dẹ̀ rí iṣẹ́ takuntakun tí mo ṣe, olóòtú, wọn fún mi lówó.
Nígbà wá dọ́dọ̀ àwọn yẹn, tẹ́ ẹ lọ lọ́wọ́ òfo, tẹ́ ẹ mówó dání, báwo náà ṣe fa àwọn tán jí gbé sílẹ̀?
Ah, olóòtú, ẹ lóòótọ́ èmi àti ń lè jọ jókòó síbi báyìí. Ẹ lè máa wò mí pé mo wọ aṣọ ara. Lóòótọ́ mo wọ aṣọ ara, n tó wà lára ju n tẹ́ ẹ̀ ń rí lọ. Bẹ́ẹ̀ ni. So Yorùbá náà dẹ̀ pálówó. Yorùbá ní, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àyàfi tí ẹsẹ̀ wọn ò bá kanlẹ̀ wá sí community yẹn. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn, bàbá mi.
Àgbọ́yé.
Ìfẹ́ sọ tán ni.
Àgbọ́yé.
Tó bá ti jẹ́ ilẹ̀ ló tẹlẹ̀ yẹn dé community yẹn, wàá mú wọn.
Kí lẹ rò pé ìran Yorùbá wa lè ṣe báyìí? Ẹ wo àwọn ọmọ, ẹ wo àwọn student, àwọn ọmọ sùkúù kéékèèké, àwọn ọmọ kéékèèké àti àwọn tíṣà tí wọ́n jí gbé ní Ọ̀yọ́ lẹ́nu àìpẹ́ yìí. Ó ti lé lóṣù kan, ká tó ṣẹ́jú pẹ́ yóò pọ̀ṣù 2, 3. Kí ni ọ̀nà àbáyọ fún nǹkan báyìí?
Ẹ ṣé, olóòtú. Mo gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn. Ìṣẹ̀lẹ̀ ìgbà tí mo dẹ̀ gbọ́, kódà lórí radio station kan gan, mo pè wọ́n lórí radio station kan. Mi ì fẹ́ dárúkọ radio station tó wọ́n fún mi ní permission láti dárúkọ wọn. Fúnra mo pè wọ́n sórí radio station pé tí ìjọba bá gbà mí láàyè, torí after God na government. Ìjọba ló ní gbogbo, àtèmi tí mo ń sọ̀rọ̀, ìjọba ló ní gbogbo wa, pé tí wọ́n bá gbà mí láàyè, wọ́n fún wọn ní 72 hours, àwọn ọmọ yẹn á jáde.
Ẹ máa gbà wọ́n jáde?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọmọ tí wọ́n jí gbé ní Ọ̀yọ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Bíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá lè fọwọ́sowọ́pọ̀
gbà mí láàyè, láàárín 72 hours wọ́n jáde, torí mo nígbàgbọ́ pé ewé ń jẹ́, egbò ń jẹ́, ilẹ̀ náà dẹ̀ tẹ̀ wá síbẹ̀ yẹn. N tó bá mú mi dé community yẹn.
Ẹ máa nílò pé kẹ́ ẹ ní àwọn ọmọ ogun tí wọ́n ó tẹ̀lé yín lọ nìyẹn o.
Mi ní ìdá ọmọ ogun kẹ̀.
Ẹ̀yin nìkan?
Ìgbà tí mo bá rescue wọn tán ni mo lè wá, ó yá, bóyá àwọn aráàlú ni àbá àwọn ọmọ, ó yá, ẹ wá kó wọn. Bẹ́ẹ̀ ni, torí wọ́n pọ̀ débi pé mi lè máa gbé àwọn kan lọ kí sẹ̀ wá padà fẹ́ wá gbé àwọn kan.
Ṣé mọ̀ pé ìbọn sakabula tẹ fi ń ṣọdẹ o kò ń ṣe tó tó láti fi kojú àwọn aráabí?
Olóòtú, mo sọ ṣe rí ìlú bíi tí mo ti jáde, àwọn ọmọ Ondo State wọ́n ń gbọ́ nísìnyí. Mo ní tí agbésùmọ̀mí bá attack Ondo State, Wọn ò lè dé ìlú Ìrèlè tí mo ti jáde wá.
Wọn bí wọn dáa.
Kò sí. Ẹ sáà lọ, kẹ́ lọ Ondo State, kẹ́ lọ wá pé àtọjọ́ tẹ̀ tí ń gbọ́ pé agbésùmọ̀mí wọ́n pa bí wọ́n pa bí, bóyá wọ́n dé ìlú tó jẹ́ òde Ìrèlè. Wọn ò lè débẹ̀ sá.
Àwọn alágbára pọ̀ nílùú yín.
Ẹ sà, wọn ò lè débẹ̀. Ẹ tó lọ ṣèwádìí yín pé ẹ bá bàbá kan ọmọ ìlú yìí tó sọ, ẹ fẹ́ confirm ẹ̀. Mo sọ lórí rédíò station kan pé ẹ gba àwọn ọmọ ìlú yẹn láàyè kan pè wọlé.
Ṣé ìṣe lọ́dọ̀ Ayéfẹ́lẹ́?
Irọ́, rárá sà. Pé ẹ gba àwọn ọmọ ìlú yẹn láàyè kan máa pè wọlé, tó bá sọ fún yín pé irọ́ mo pa, máa sọ fún yín.
Torí mo rí pé ẹ wá sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ náà lẹ́nu àìpẹ́ yìí.
Ẹ ah, kí ó ba lè dá náà ni ṣá.
Ó dà, bàbá wa ní àwò báyìí, bó o ní ká ti rìn lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí?
Ẹ àti ṣíṣe ò lera, n tó simple gan ni.
Kí làwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó gbọ́ báyìí?
Tí mo bá fi ojú kan tèmi àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a bá fojú ríra, torí Yorùbá sọ wípé ojú lọ̀rọ̀ wà, tí a bá fojú ríra, tí bàbá bá fún mi go ahead, màá ṣe nǹkan kan fún wọn tí ọmọ Nàìjíríà, tí àwọn fúnra wọn máa fi surprise ọmọ Nàìjíríà pé àá, ọ̀nà wo ni bàbá gbé gbà, báwo ni bàbá ṣe rìn, báwo ni bàbá ṣe ṣe. Mi gbọ́dọ̀ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ sà.
Tàbí tán bá gbé táwọn àwọn ìgbìmọ̀ ìjọba tán bá.
Ẹ̀hẹ́n, mọ̀ pé after God na government, mo fi sọ bẹ́ẹ̀. So tí ìjọba bá ti gbà mí láàyè pé ó yá, carry on. Olóòtú.
Kí lẹ rò yìí pé ó ń kó bá wa gan-an nílẹ̀ yìí táwọn ará bíi fi ń rọ́wọ́ mú ojoojúmọ́?
Ẹ ṣé olóòtú. Ṣe rí n tí ó kó bá wa, ẹ worú èmi níìsí tí mo wà yìí, lẹ́yìn ìgbà tí mo bá ṣiṣẹ́ tán, èyí tó bá fẹ́ fún mi lówó, ó fọkàn ara ẹ̀ fún mi ni, mi ì bí ẹ léèrè. Eléyìí tí mo wá síbi báyìí nísìnyí, owó ara mi mo ná wá. N tí mo rí pé ó ń ṣẹlẹ̀ ní pé, ẹ jẹ́ kí n ṣe example fún yín, mi ní dárúkọ ọba aláyé yẹn. Ọba aláyé ni mo wà ní ìyẹ̀wò ẹ̀, èmi àti ẹ̀ lájọ wà ń bẹ̀. Mo rò pé ọ̀nà community ẹ̀yẹn ó bàjẹ́, àwọn company kan wà ń bẹ̀, wọ́n fẹ́ tún ọ̀nà yẹn ṣe fírì, wọn ò gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ tún ṣe lówó ọwọ́ wọn torí truck wọn máa ń ṣubú lójú ọ̀nà yẹn. Ojú mi ni ọba aláyé ti pe àwọn boys pé ẹ lọ disturb wọn, ẹ má fún wọn chance kan ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, pé wọn ò tí wá róhun. Mo wá shock. Ibẹ̀ ni ọba aláyé dẹ̀ máa ń gbé mọ́tò tó bá fẹ́ jáde láàárọ̀, ibẹ̀ ló máa gbà gbé mọ́tò jáde.
Lọ́nà tí ò dá yẹn.
Lọ́nà tí ò dáa yẹn ló dẹ̀ máa gbé mọ́tò yẹn gbà.
Ṣùgbọ́n tó fẹ́ gbowó kan tó tún ṣe.
Kan tó tún ṣe. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ó ejò wọn lọ́wọ́ nú. Gbà tí mo wà lórí, mo wà ní police pàǹtí, mo fún wọn ní code kan pé tí wọ́n bá tẹ̀lé code tí mo fún yín, àtàwọn informant o, àtàwọn informant, gbogbo wọn náà máa mú síkún báyìí, torí tí ò bá sí informant, àwọn people yẹn ò lágbára. Bẹ́ẹ̀ ni sà, àwọn people yẹn ò lágbára. Àwọn tó ń fún wọn lọ́wọ́, wọ́n wà láàárín èmi àti yín tó ń bá wa gbé.
Tá a jọ ń jẹ.
Tá a jọ ń jẹ, tá a jọ ń mu. Bẹ́ẹ̀ ṣe ń plan ẹ̀ yẹn, wọ́n ti fún wọn ní ibi báyìí náà fẹ́ gbà ó, ibi báyìí náà fẹ́ gbà ó. Ìdí nìyẹn tẹ́ fi rí pé mi ń ṣe nǹkan mi síta. Bí mo bá fẹ́ lọ, tí wọ́n bá ti gbà mí láàyè láàárín wọn tí wọn ní we straight to that place. Gbogbo ọmọ Nàìjíríà máa wò pé ṣàlá ni àbí fíìmù náà àti ìgbà tán bá ra àwọn ọmọ ń ta. So bí ó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Láàrin 72 hours, Àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀yà jáde síta.
Wọ́n á jáde síta. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, olóòtú.
Bí ìjọba bá lè fààyè gbà yín.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ má bínú o, ẹ̀sìn wo gan lẹ ń ṣe?
Ah, mi ò ṣẹ̀sìn.
Bóyá àfáà ní bóyá.
Mi ò lẹ́sìn kan pàtó tí mò ń ṣe. Bí ti onígbàgbọ́ bá wá, bí ti oníìbílẹ̀ wá, bí ti onímàlé wá, gbogbo ẹ̀sìn ní tèmi.
Alhaji Pásítọ̀ Olúwo.
Bẹ́ẹ̀ ni sà.
Látijọ́ tẹ̀ tí wá ń ṣiṣẹ́ ọdẹ, tẹ̀ tún ń ṣiṣẹ́ awakọ̀, ẹ̀ ń rìn lóru, ẹ sì ń ṣiṣẹ́ awakọ̀ dòní.
Bẹ́ẹ̀ ni sà.
Òun gangan lójúlówó iṣẹ́ yín báyìí.
Iṣẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí mo yàn láàyè ni.
Nínú ìlú tó léwu, tó kún fún ewu yìí, ẹ̀ ń rìn tòrutòru?
Torutoru mò ń rìn, kò sí ìgbà tí mi ń rìn.
Ṣé wọn àti ìhalẹ̀ mọ́ yín rí?
Ah, wọ́n halẹ̀ mọ́ mi, olóòtú. Ah, mo rántí ọjọ́ tí mo gba, mo load ní Alaba International lọ́dún náà lọ́hùn. Mo ń lọ sí Òwèrè ni mo ń lọ. So mo dé okùn díẹ̀ kí n dé Ọmọtọ́ṣọ́ l'Ondo State, àwọn jagunlabi yìí dé pẹ̀lú mọ́tò, wọ́n lé mi bá ní.
Lọ́sàn-án?
Lóru.
Bí aago?
2:30 to 3 a.m. So ìgbà tí wọ́n kọ́kọ́ lé mi bá, mi kọ́kọ́ láàyè, mi kọ́kọ́ ní lọ́kàn pé àwọn jagunlabi níbẹ̀ nínú mọ́tò.
Àwọn yẹn kàn ń lọ tí wọn.
Ẹ mo kàn rò pé bọ́n ṣe wa mọ́tò fún mi, àwọn pásẹ́jà mi láti wá sọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí pariwo mọ́ dírẹ́bà tó wa mọ́tò yìí pé, Why you drive this? Why you drive like that?" Tí wọ́n fi wá mọ̀ pé àwọn kọ̀rọ̀jàngbọ̀n burúkú yìí níbẹ̀ nínú ọkọ̀ yẹn. So luckily ni wípé wọ́n drive súnmọ́ mi, wọ́n wá juwọ́lẹ̀ sí mi, driver yẹn juwọ́lẹ̀ sí mi pé òun fẹ́ wọ lane tí mo wà.
Ẹ Wà.
Truck kan dẹ̀ wá níwájú mi. As a driver to driver, mo láti fún lójú ọ̀nà náà pé kó wọlé. Bí ó ṣe wọlé nìyẹn, bá ṣe block mi nìyẹn. Ibẹ̀ yẹn ni ọpọlọ mi ṣẹ̀ wá padà wá pé àwọn ará bíi rèé, bí kún ló lóko, bó lóko ló lóko.
Tàkúté ni.
Àjọ mọ̀lẹ́ni bàbá, àjọpọ̀ àjọpọ̀ àjọpọ̀, gbogbo inú mọ́tò mi, àwọn pásẹ́jà, ah, gbogbo wọn ti kú sára, wọ́n ti kú.
Ṣáwọn yẹn ń yìnbọn ni àbí wọ́n sì ń bá yín dùn?
Bàbá.
Wọ́n ń jíjà du ọ̀nà.
Bàbá, wọ́n tiẹ̀ kọ́kọ́ ń jìjà du ọ̀nà, wọ́n kọ́kọ́ jìjà du ọ̀nà. Èmi gbé mọ́tò mi sí reverse, mo fi reverse padà bọ̀ síkọ̀, àwọn náà da reverse tẹ̀lé mi. But luckily ṣá, àwọn truck tó ń rìn lójú ọ̀nà yẹn, wọ́n ti mọ̀ pé olè ló ń lé ọ̀gbẹ́ni. So àwọn náà ẹ̀rù bà wọ́n, torí ẹ̀rù bà ẹ̀mí pé tí mọ́tò bá lọ kọlù mí, tí tírélà bá kọlù mí, ó wọ̀ sí dàn pé àwọn lè yí attack mi. Àwọn olè dẹ̀ ní mi, mo ti fún wọn wàhálà, mi ì lè dúró fún wọn mọ́, tó tí n bá dúró fún wọn, wọ́n máa pọ̀ tá mi síbẹ̀ yẹn. So mo láti ṣe kinní kan, truck yẹn kọjá lọ, àwọn ti wá U-turn before me, wọ́n ti face mi. Mo gap wà láàrin mi àti wọn díẹ̀, little gap tó wà láàrin mi àti wọn díẹ̀ yẹn, èmi dẹ̀ ni ọkàn mi dè, mọ̀ pé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. So truck kan ń bọ̀, another truck tó ń bọ̀ yẹn pẹ̀lú horn yẹn, tó tẹ horn yẹn pápápápápápápá, iná tí truck yẹn tàn kalẹ̀, ó wọ̀ wọ́n lójú. Pèmí ṣe wá penetrate sẹ́yìn truck yẹn nìyẹn. So ìgbà tán máa lajú pẹ́kẹ́ báyìí, tán ti rí pé ẹ̀yìn mọ́tò yẹn mo wà, mo ti gbáwọ́ mi jáde báyìí. Olóòtú, wọ́n rọ̀jò bọ́n kalẹ̀. Páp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 á, àwọn pásẹ́jà mi kígbe ee, ikú délé ní, kò sórúkọ Jésù kan tí mi ò gbọ́ tán nínú mọ́tò yẹn lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ mo wá sọ language kan fún wọn pé n tó bá mú mi wà lórí seat tí mo jókòó sí, kò sí bullet yẹn ò ní wá bá anybody nínú mọ́tò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lóòótọ́, bullet kankan wọlé sínú mọ́tò yìí, gbogbo everybody. Mo tó dọ̀rẹ̀, àwọn pásẹ́jà láwọn ò lọ wọn ẹ́ níbo lẹ́ni mọ́tò yìí ó ń load láàárọ̀ la lówèrè. Ẹ mọ̀ pé Wọn ò fẹ́ rìnrìn.
Ẹ̀rù ń bà wọ́n fẹ́ rìnrìn.
Ẹ mọ̀ pé àwọn ọmọ wa wọn ò fẹ́ ṣe tá àti kú. Mo sáà ní ẹ̀jẹ̀ á lọ, mọ́tò yìí bí ò bá load lọ́la, ẹ̀ san owó full load fẹ́ni tó ní mọ́tò. So mọ́tò pẹ́sọ̀nà wọ́n ní, "This man no get family, no get family." So olóòtú, bàbá ní ká máa tẹnu bọ̀, ilẹ̀ asún, ilẹ̀ amọ́ni, ó ti pọ̀, ó ti pọ̀ lóríṣiríṣi. Lọ́nà Enugu sí Òkígwe, ó ṣẹlẹ̀ sí mi, the same thing. Lọ́nà Onitsha to Enugu, ó ṣẹlẹ̀ sí mi, the same thing. Kò sí wọn tó lè borí mi. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni sà.
Irú àwọn tẹ́ wá lọ bá lẹ́nu àìpẹ́ yìí nìsín, tẹ́ ẹ lọ bá wọn, tẹ́ ẹ sì gba àwọn tí wọ́n jí gbé, tẹ́ ẹ gbà wọ́n kalẹ̀ ní ọwọ́ wọn, ẹ tún fún wọn lówó, ṣé wọn à bínú sí yín báyìí?
Ah, bí wọ́n bá bínú, ìyẹn tàpá ara wọn ni, kì í ṣe fún ti tèmi. Torí èmi tí mo lọ bẹ̀, mo lọ, mo fi ti ara mi, mo fi lọ síbẹ̀ yẹn. Bí òkété bá jùbalẹ̀ ní sà, ilẹ̀ á lanu fún un. Ọ̀rọ̀ tí Ìkòló bá balẹ̀ sọ, Ilẹ̀ máa ń gbọ́ ni sà.
ilẹ̀ gbọ́.
Àyàfi ẹni bá mú nǹkan míì mọ́. Tí èèyàn bá ti mú nǹkan míì mọ́, lóòótọ́.
Ìdí tí mo ṣe béèrè bẹ́ẹ̀ ni pé kí wọ́n má mọ torí fídíò yìí, a ṣe ojú yín sílẹ̀ ni pé kó má lọ jẹ́ pé bóyá ìbẹ̀rù pé bóyá ká bo ojú yín.
Ah, mi ò bẹ̀rù, mi ò bẹ̀rù anybody.
Aláǹfààní àti gbé fídíò yìí síta
Ah, kò sí problem olóòtú, kò sí problem olóòtú. Ah, àwọn náà kàn máa wò mí bí tí wọ́n máa wò mí bẹ̀ pé ó dà pé ẹni tí ó ń takò wọn lélẹ̀ ẹni tó kọ́ máa wò mí, ẹni tí ó sáfúkú ni ó lè sọ pé kán bojú òun.
Torí àwọn náà ń lo Facebook, lo gbogbo ẹ̀.
Bí ẹ̀mí mi bá bọ́ síbẹ̀, tí àwọn pípọ̀ yẹn bá ti jáde, tí mo ní ìdí ti jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni olóòtú. Ìjọba lè múyàn pẹ̀lú oògùn ẹ̀ kán ju ẹni yẹn jù sátìmọ́lé. But irú àwa tọ́lọ́run jogún kan díẹ̀ fún báyìí, ká fi ràn ìjọba lọ́wọ́ ni lórí bandit. Torí ìdí nìyẹn tèmi fi decide pé tí mo bá ń jalè, ìjọba ò lè ré mi mú. But agbára yìí màá lò ó láti rescue àwọn ọmọ Nàìjíríà. Tí ẹ̀mí tèmi bá bọ́, ó dáa ju kí ẹ̀mí ti àwọn tó wà lọ́wọ́ ajínigbé bọ́. Ó tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ṣe máa yé ń tiyín nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bí kódà gbogbo operation tí mo bá ń lọ, tíyàwó mi bá ń sunkún ọ̀rẹ́ kúkọ̀, tí ẹ bá ti gbọ́ pé mo kú síbẹ̀ yẹn, ẹ gbé òkú mi kẹ́ wá cemetery kẹ́ sí mi. Bí mo ṣe máa ń wí fún nìyẹn. So
Ẹ tiẹ̀ wá ní kú.
Àmín Jésù.
Àjàyè àjàyè lẹ́ jà àwọn àjàyè.
Ah, olóòtú, ẹ má jà sọ bẹ́ẹ̀ o, torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé ẹ rí ẹni tí ò bá ro tọjọ́ ikú, irú ẹ̀dá bẹ́ẹ̀ á máa ṣèkà. N tí ó kàn yín ọmọ adarí hunrun nìyẹn, ikú. So ikú yìí dẹ̀ ní ó depend tó bá ká mọ́ yín lọ́wọ́ làwọn tó kàn máa fi ròyìn pé lágbájá ìgbélé ayé ṣe dáadáa, ah, ìka ní. So ó better kó ká èmi mọ́ ẹnu iṣẹ́ mi láti gba èèyàn lẹ̀ ju nǹkan mi lọ sà, olóòtú.
Ó lágbára o. Ẹ ṣeun púpọ̀ gan-an ni.
Ṣé olóòtú.
Lẹ́nu àìpẹ́ yìí ni ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ajínigbé, àwọn báńdíìtì, àwọn agbésùnmọ̀mí ló ṣàlàyé pé àwọn gómìnà gan-an òun ni tájẹ́ẹ̀tì òun báyìí, pé òun lè jí gómìnà gbé o, torí pé gbogbo àwọn sójà tí wọ́n máa ń rán wá, kán wá gbà, kán wá pa òun, kán wá mú òun, àwọn bọ́ìsì òun náà ni ọmọdé náà jẹ́ wájú òun. Ìyẹn ń fìdí tẹ́ ẹ sọ múlẹ̀ pé ó lè lé tí ò bá sí.
Ló ń pe tìta wọlé, tìlé ló máa ń pe tìta wọlé. Tìta o, torí olè tí ò wálé yìí rí kò lè mọ ibi tí yàrá mi wà, kò dẹ̀ lè mọ ibi tí security ń fara pamọ́ sí. So tilé ló máa sọ fún tìta, ibi báyìí ló ń sá pamọ́ sí o, ibi báyìí ló ń sá pamọ́ sí o. So ìtì information tó bá fún wọn làwọn ẹ̀ máa trace wá. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ẹ̀ náà ni ó wá jẹ́ pé àwọn tí wọ́n bá mú tí wọ́n jẹ́ ajínigbé, bóyá lójú ìjà ń gba tí àwọn sójà wọn pa wọ́n, táwọn kan táwọn ará wọn kan mú, àwọn ni àwọn ti surrender o, àwọn ò ṣèyàn burúkú mọ́, àwọn ò jà mọ́ o. Nígbà bá wá kó wọn jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n tì wọ́n mọ́, wọ́n wá ní kí wọ́n kì sí Kùránù, wọ́n sì ṣèlérí pé àwọn ò ní padà sí Ìdí ìwà burúkú mọ́.
ẹnu iṣẹ́ yẹn mọ́.
Wọ́n dẹ̀ láwọn ò ní padà sí ìdí ìwà burúkú mọ́. Wọ́n dá wọn padà sí ìdí iṣẹ́ sójà pé ẹ̀yin tẹ́yìn jíyàn gbé, yóò yẹ kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe mọ bá sójà ṣiṣẹ́ papọ̀ láti fi tú àṣírí àwọn tí wọ́n ń jíyàn gbé bíi tiyín tẹ́yìn òkùnkùn ṣe mọ́ tiyín. Ṣé ẹ rò pé kíní yẹn ràn wá lọ́wọ́?
Ẹ ṣé olóòtú. Alákọ̀ọ́kọ́, ní ojú ti tèmi, mo lè sọ pé ó ràn wá lọ́wọ́. Màá dẹ̀ sọ ìdí nìyí. Ìdí ojú tí mo fi wò ó ni pé ṣe rí èèyàn ló máa nípinnu lọ́kàn ẹ̀. Èèyàn burúkú tó ní ìwà ìbàjẹ́, ó lè ronú padà o pé à ìkà tí mo tiẹ̀ ń ṣe yìí, olè tí mo ń jà, mi ì fẹ́ jà mọ́. Á dẹ̀ yí padà, kò dẹ̀ ní jà mọ́. Á dẹ̀ di pásítọ̀, á dẹ̀ dá láfa, á dẹ̀ di ẹni tó ń wàásù fún yàn. So ohun tó ti lè mú ṣe yẹn, so definitely irú ẹ̀ sì wà. Irú Olúwa nìkan ni ò sí, irú ẹ̀dá wà. Ìdí tèmi fi sọ pé ó possible kán ronú padà, kán má dẹ̀ ṣe é mọ́.
Láwọn tí wọ́n ti ń gba owó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti ń bá àwọn obìnrin olóbìnrin sùn nínú igbó.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ronú pìwàdà.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá jí gbé, tí wọ́n bá lọ jóbìnrin, wọ́n máa ń bá wọn lò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.